Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ṣe ti rí i pé pọ̀nmọ́ Ìjẹ̀bú ṣì pọ̀ gan-an? It's not finished o. Pọ̀nmọ́ Ìjẹ̀bú is not finished. Pọ̀nmọ́ Ìjẹ̀bú ṣì pọ̀ gan-an o. Pọ̀nmọ́ Ìjẹ̀bú lẹ̀ ń wò yìí o. Pọ̀nmọ́ Ìjẹ̀bú ló kún síbí yìí. Guys, fóònù mi yẹn dà náà gbọ́dọ̀ tèmi síbẹ̀. Let's share to other page. Hello guys. Wọ́n jẹ́ kí n ṣe kíní ìjà wọn. Guys, pọ̀nmọ́ Ìjẹ̀bú ṣì pọ̀ gan-an. Ẹ wò, pọ̀nmọ́ Ìjẹ̀bú ló kún ló. Ẹ wò, pọ̀nmọ́ Ìjẹ̀bú ló wà láti bí bàbá lọ báyìí. Gbogbo bí bàbá pọ̀nmọ́ Ìjẹ̀bú ni, guys. Ṣé kò yẹ yín sìn? Ẹ ti rí, pọ̀nmọ́ Ìjẹ̀bú ló kún ní gbogbo bí báyìí. Ṣé ti yẹ yín sìn? Pọ̀nmọ́ Ìjẹ̀bú is not finished o. Màmá tó wá bá mi nínú WhatsApp tó sọ pé, "Ah, pọ̀nmọ́ Ìjẹ̀bú is finished." No, èyí tí mo fẹ́ tà, èyí tí mo fẹ́ kà ni mo gbé jáde. Ṣé ti rí wọn? Àwọn ló kún bíbà. So ẹ fọkàn yín balẹ̀, pọ̀nmọ́ Ìjẹ̀bú pọ̀ gan. Ó sì wà nínú container míì gan. Mo ti tì í ni mi bá lọ fi hàn yín, débi kí n tiẹ̀ lọ fi hàn yín gan. Pọ̀nmọ́ Ìjẹ̀bú still available o. Pọ̀nmọ́ Ìjẹ̀bú is still available. Ó ti yé yín sìn. Ẹni tí mo fẹ́ cover lélẹ̀, ẹ ti rí tí mo ṣe. Mo kàn gbé bọ́ọ̀sì méjì yìí wá láti ka pọ̀nmọ́ 300. Ó ti yé yín sìn. Pọ̀nmọ́ Ìjẹ̀bú is still available and it's still a lot. Níbo ni mo ju kíìsì? Mo ń bọ̀ náà rẹ̀. Ẹ wá wò, ẹ jẹ́ ká nìṣó. Ẹ máa rí pọ̀nmọ́ Ìjẹ̀bú bó ṣe pọ̀. Ó pọ̀ janturata ni. Pọ̀nmọ́ Ìjẹ̀bú pọ̀ gan ni. Kò yẹ yín sìn. Ẹ jẹ́ ká wá síbí. Ṣe ti rí bíbà? Pọ̀nmọ́ Ìjẹ̀bú ló kún bẹ̀. Ẹ ní sùúrù. Pọ̀nmọ́ Ìjẹ̀bú is not finished o. Fẹ́yìn tẹ́ fẹ́ tún tà. Pọ̀nmọ́ Ìjẹ̀bú, mo sọ fún yín, a máa ń kó wá gan ni. Ó sì ti rẹ̀ mí gan. Pọ̀nmọ́ Ìjẹ̀bú is not finished o. Mo ń bọ̀, jẹ́ ń ṣí bíbà. Torí code lélẹ̀. Bí màmá ṣe ń sìn. One, two, go. Let's go. Kí lélẹ̀? Wẹ́nẹ́. Yé kúkú. Ṣé pọ̀nmọ́ Ìjẹ̀bú lẹ́ ń wò yẹn? Ṣé tí gbogbo ẹ̀? Pọ̀nmọ́ Ìjẹ̀bú, let's go again. What are you looking at here? It's called what? Pọ̀nmọ́ Ìjẹ̀bú. Pọ̀nmọ́ Ìjẹ̀bú. Pọ̀nmọ́ Ìjẹ̀bú ló wà nísàlẹ̀ yẹn náà. What is here? Pọ̀nmọ́ Ìjẹ̀bú. Pọ̀nmọ́ Ìjẹ̀bú. Ẹ̀kọ́ èyí bíbá yóò níná. Pọ̀nmọ́ Ìjẹ̀bú is a lot. This is 15 for £10. Ṣé ti bí bó ṣe wà yẹn? One, two, three, four. Mẹ́rin lélẹ̀ báyìí. They are 15 for £10. So ti yẹ yín sìn. So téèyàn bá ti fẹ́ ra púpọ̀, máa gbé jáde. I have to bring them out. Inú ibi tí mo wà yẹn, pọ̀nmọ́ Ìjẹ̀bú 10 for £10 ló wà ńbẹ̀. Ibi báyìí. Ẹ má bínú guys. Ló ní ojú kìsì. Pọ̀nmọ́ Ìjẹ̀bú is a lot o. Ó pọ̀ gan-an. Ah, two two ones. A máa ń kọ sí i. Lẹ́ẹ̀tì bíbá ẹni o guys. Ẹ má bínú. Pọ̀nmọ́ Ìjẹ̀bú is not finished o. Oh God. Pọ̀nmọ́ Ìjẹ̀bú is not finished. Èyí yín guys. Ó ti yé yín. Mo fẹ́ wrap. Mo fẹ́ wrap eléyìí. I want to wrap. To bring it from here to this place is making me, let me try.
Pọ̀mọ́ Ìjẹ̀bú is not finished o, guys. If you want to buy pọ̀mọ́ Ìjẹ̀bú, contact us. Má hesitate rárá láti contact wa. Ẹ̀ ń try láti gbé wá sí wa. Ó yá, Bísí, Bísí tó máa ń mu ginger. Má bọ̀, ó yá. Babe, àti gbé sókè. Àti gbé sókè. Tèmi ń bá mi báyìí o. Ọmọ pókè lọ́lọ́. Òkè ibi tí wọ́n ti wà. Ó yá, ginger, ṣiṣẹ́ ọwọ́ ẹ̀. Ṣiṣẹ́ ọwọ́ ẹ̀, ginger. Oh my God. Mo gbé sókè. Ah, ọmọ, mo gbé sókè. Ó yá. Ẹ má yẹ kán parọ́ fún yín pé àwọn ọmọ bá yín send pọ̀mọ́ sí Amẹ́ríkà. Wọ́n máa gbà á ni. Lọ́wọ́lọ́wọ́ báyìí, Amẹ́ríkà, custom ní Amẹ́ríkà, wọ́n ń gba pọ̀nmọ́. Kó ra pọ̀nmọ́ £20 gan, wọ́n máa gbà lọ́wọ́ ẹ̀. Gbogbo last year yẹn, ah, àwọn èèyàn ní lucky. Àwọn tó wà lamẹ́ríkà yẹn ní lucky gan ní gbogbo last year yẹn. Àwọn custom wọn ní Amẹ́ríkà báyìí, wọ́n ń ṣòro ni. Ẹni tó bá sọ fún mi pé òun máa bẹ́ẹ̀ send pọ̀nmọ́ sí Amẹ́ríkà, wo owó ẹ̀, sọ pé ó ti lọ. Owó ẹ̀ ti lọ, kò dẹ̀ ní dá padà. Ẹ̀rọ pé mi ò ní parọ́ fún ẹ torí kó má bàa waste owó. Èmi máa ń sọ fún wọn tó máa fẹ́ ra pọ̀nmọ́ lọ́wọ́ mi, lọ sí Amẹ́ríkà. One nene. Yay, tricky. One nene nene nene. Guys. Ọmọ. Yes. Ó mọ̀ pé ó máa ń parọ́ ni. Ó máa ń parọ́. Máa believe it. Yeah. Yeah, fẹ́ stop ẹ̀jọ̀. Customer ń bá mi sọ̀rọ̀. Ok, ọmọ £20. Ń bọ̀ bẹ́ẹ̀. Ọmọ £20 30 ni. Please, do you have list of other things you sell? Of course. Ń bọ̀, nígbà yín kó list wọn. Babe. Ah, ní kí lè ṣe mọ́. Kí lè ṣe máa dé ní next week.
Gino kinní kan. Ah, kí ló pẹ́? Gino jollof ó ti tán. Mo ń yọ kúrò nínú list mi. Oh hey guys, mo fẹ́ ṣe Milo offer. Mo ń ṣe Milo offer. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra Milo púpọ̀, tẹ́ fẹ́ lọ tún tà, ẹ wá kó Milo ń bíbà because ó máa tán láàrin 2 days. Mo ń ṣe Milo offer from £43 to £26. Ṣe sọ́sìtà báyìí sí, wọ́n máa kó tán ni because another container ń bọ̀ and they need láti clear ibẹ̀ yẹn dànù. Gbogbo ẹ̀pà yẹn lọ́ra pátápátá, gbogbo ẹ̀pà yẹn wọ́n ra gbogbo ẹ̀pà yẹn ni. Guys, let me wrap. Let dá customer lóhùn. Yes. Ọmọ rẹpẹtẹ wà o. Ìgbín mi gan máa dé next week. Ìgbín mi, mi ta gbín omi kì í tàgbín. Mi tẹ̀ ráyè títẹ̀ because ìgbín tí wọ́n bí olóòṣì báyìí. Ìgbín táwa máa ń jẹ ńlé wa ni 100 pieces ìgbín. Ó máa dé títí Sunday. Wọ́n máa ti gbé ọjà. Mo kí n ta o lórí iye tí màá pè fún yẹn níra. Ìgbín ńláńlá, wọ́n dẹ̀ ti bá mi fọ̀ ọ́, wọ́n fọ̀ dáadáa, wọ́n clean ẹ̀. Ẹ̀hẹ́n, tẹ́ pé tó bá dé bíbà díẹ̀ ní tàlàbà nínú ìbejì. Àtẹ̀gúnfe àti kílìṣì àti títí Sunday. Orúkọ ló kù sí, akàn forúkọ sí i. Ẹni tó bá fẹ́ wá gbé label tó máa mú wá yẹn, á lè understand pé label eléyìí, orúkọ eléyìí. Ṣèfìní. Mo ti wrap ẹ, ẹ wò, mo ti wrap ẹ, má kàn forúkọ sí ni ní gbogbo àwọn eléyìí. Ẹ ti rí wọn, mo ti wrap gbogbo àwọn. Òjò ló jẹ́ kí n kó wọn kúrò ńbẹ̀. So guys, mo ò fi yín sílẹ̀, mo fẹ́ wrap mọ́, mo fẹ́ wrap mọ́ guys, mo ò fi yín sílẹ̀ o. I love you guys, thank you. Ẹ bá wa share video yìí for so many people that will see it.
And buy our pọ̀nmọ́ from us. This one that we did, a lot of people come to our WhatsApp to get pọ̀nmọ́ from us. New customers. That is the power of advertising your products. Do you understand, guys? I'll keep màá sáré máa di màá sáré máa ṣe order nsìn. So mi ìfi yín sílẹ̀ o. I love you guys. Bye.